Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí jákèjádò àgbáńlá yìí tẹ́tí ń wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ìròyìn. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sọ nínú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Abíọ́dún Oyèbánjí ló ti tọwọ́ bọ ìwé kan tó ti dòfin eléyìí tí yóò máa tako àwọn ọmọ tí ń jagun gbalẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà àti àwọn ìwé òfin míì méjì. Gbajúgbajà olórin tàkasúfèé Prime Boy ló ti wọ́ àwọn ọlọ́pàá lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mohbad. Àwọn ọmọ ilé ìkẹ́kọ̀ọ́ kan ni wọ́n ti bà gbogbo àwọn nǹkan tó jẹ́ dúkìá àti ilé agbègbè olórí ilé ẹ̀kọ́ wọn jẹ́ ní ìpínlẹ̀ Kebbi. Ìkan lára àwọn tí wọ́n nàka lébù sí wípé ó hùwà ìbàjẹ́ sí arábìnrin kan tórúkọ rẹ̀ jẹ́ Bámiṣé, tí òun náà jẹ́ awakọ̀ BRT kan náà ló ti sọ fún ilé ẹjọ́ wípé òun ò gbẹ̀mí lẹ́nu Bámiṣé dípò tóun fi fipátipá bá a lò pọ̀. Àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ni wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní tìka àbámọ̀ bẹnu tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún látàrí bí àwọn Fúlàní darandaran ṣe ya wọnú oko wọn. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Abíọ́dún Oyèbánjí lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí ló ti tọwọ́ bọ ìwé àbádòfin kan tó ti dòfin ní ìpínlẹ̀ Èkìtì léyìí tí yóò máa ṣe ìdáàbòbò àwọn dúkìá tó sì máa gbógun ti àwọn ajagunbalẹ̀ tí wọ́n pè ní ìwé àbádòfin lórí ẹ̀sùn jíjagunbalẹ̀ àtúnṣe ẹlẹ́ẹ̀kejì rẹ̀ lọ́dún 2024. Ó tún tọwọ́ bọ ìwé àwọn àbádòfin méjì míì nípínlẹ̀ Èkìtì ọ̀hún náà níbi tó ti ń sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún tí wọ́n ṣe ní ọ́fíìsì gómìnà ọ̀hún Oyèbánjí. Nínú ìwé tó ṣẹ̀ tọwọ́ bọ̀ tó di òfin ọ̀hún náà ló sọ wípé eléyìí náà ni yóò wá ìyànjú sí wàhálà àti làásìgbò èyí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà látàrí ọ̀rọ̀ àwọn ọmọ ajagunbalẹ̀. Oyèbánjí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òfin ọ̀hún náà ni yóò fẹsẹ̀ múlẹ̀ tí yóò sì máa tako gbogbo ìwà àbàjẹ́ eléyìí tó ń lọ́pọ̀ mọ́ jídigun gbalẹ̀ tàbí títalẹ̀ fáwọn tí ó jẹ́ kí wọ́n talẹ̀ fún tàbí títa ilẹ̀ tí ó jẹ́ kéèyàn tà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ó ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ náà pé bí àwọn ṣe tọwọ́ bọ ìwé àbádòfin ọ̀hún náà tó ti dòfin ní àná òde òní yìí, òun náà ni ẹnikẹ́ni tí ó bá ta irú òfin bẹ́ẹ̀ ni wọ́n yóò fi ojú rẹ̀ kàtà òfin. Òǹkọrin tàkasúfèé tó orúkọ rẹ̀ ń jẹ́ Owódùnní Ibrahim tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Prime Boy, òun náà ló ti wọ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti wọ́ wọn lọ sí ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe fi ẹ̀tọ́ rẹ̀ dùn lábẹ́ òfin. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá lọ ní ọjọ́rú Wednesday ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2023, òun náà ni wọ́n kéde wípé Prime Boy ní àwọn wá, wípé tó bá sì kọ̀ láti yọjú wípé àwọn yóò rí pé àwọn fi ọwọ́ òfin mú un látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú olóògbé Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Nínú àtẹ̀jáde ilé tó jáde lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná látọwọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò Prime Boy, Akínpẹ̀lú Ògúnbọ́nà, òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ti wọ́ ẹjọ́ kan lọ sí ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó wà ní ìlú Ìkòyí ní ìpínlẹ̀ Èkó láti lè wọ́ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè wọ́ lọ sí ilé ẹjọ́ láti lè yọ orúkọ oníbàárà rẹ̀ ìyún Prime Boy kúrò nínú orúkọ àwọn èèyàn tí wọ́n wá èyí tí wọ́n máa ń kọ wanted sí. Kọ̀ọ̀nà bẹ́ẹ̀ àwọn yóò tún wọ́ wọn lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Irish student ti ilé ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì ìyẹn College of Health Science and Technology èyí tó wà ní agbègbè Jẹ́gà ní ìpínlẹ̀ Kebbi, òun náà ni wọ́n ti fi ìfẹ̀hónú hàn tí wọ́n sì ya lu iléègbé ẹni tó jẹ́ olórí ilé ẹ̀kọ́ ọ̀hún náà yan Alhaji Haruna Seidu Sauwa, níbi tí wọ́n ti sọ iná sí ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ tó wà ní iléègbé Alhaji Haruna náà. Àwọn ọmọ ọ̀hún náà ni wọ́n fi ìfẹ̀hónú hàn látàrí bí ìṣàkóso ilé ẹ̀kọ́ ọ̀hún náà Ló ṣe fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí gba owó tó tó mílíọ̀nù 23 náírà, ₦23 million, lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ òun náà lójúnà àti forúkọlẹ̀, ìyẹn àwọn tí wọ́n tó akẹ́kọ̀ọ́ 250 èyí tí wọ́n ti kàwé yege tí wọ́n fẹ́ kúrò ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti ń fìdí ẹ̀ múlẹ̀ látọwọ́ àwọn akọ̀ròyìn pé lásìgbò ọ̀hún náà ni ó jẹyọ jáde lẹ́yìn ìgbà tí wọ́n ń kéde ìgbésẹ̀ tuntun àti ètò ìkẹ́kọ̀ọ́ tuntun ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ̀ka tó ń rí sí ètò ìmọ́tótó agbègbè òun náà ni wọ́n ń béèrè owó tó tó ẹgbẹ̀rún 65 lọ́wọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan fún ìforúkọsílẹ̀ tí wọn yóò fi kún 30,000 eléyìí tí wọ́n ti san tẹ́lẹ̀. Wọ́n ní ọgbọ́n àlùmọ̀kọ́ráyé àti gbowó yìí lọ́wọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ló bí wọn nínú tí wọ́n fi ya lu ilé ẹni tó jẹ́ olórí ìkẹ́kọ̀ọ́ wọn níbẹ̀. Awakọ̀ BRT tí orúkọ rẹ̀ ń jẹ́ Andrew Omikoro, eléyìí tí ó ń jẹ́jọ́ lórí ìfipábálòpọ̀ àti gbígbẹ̀mí ọmọ ẹni ọdún 22 kan tó jẹ́ amúnidára Olúwabámiṣé Àyànwọlé, eléyìí tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ òun náà ní àná òde òní yìí. Òmìnirikóràn òun náà ni ó ń jẹ́rìí níwájú ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkó tó wà ní agbègbè Tafawa Balewa Square, nígbà tó ń sọ fún ilé ẹjọ́ òun náà wípé òun ò fi tipátipá bá a lò pọ̀ débi tí òun fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Òun jẹ́jọ́ nígbà tí wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ọdún 2021 níbi tí wọ́n ti rọ́wọ́ tó awakọ̀ BRT ọ̀hún náà. Ẹni tí ó ń jẹ́jọ́ ọ̀hún náà níwájú adájọ́ Sherifatu Shonaike ní ọjọ́ 26 oṣù kejì ọdún 2022, eléyìí tí wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀hún náà sí ọ̀sán tí wọ́n sì tún ṣe ìgbẹ́jọ́ ọ̀hún náà ní orí rẹ̀. Wọ́n sì wà lórí ìgbẹ́jọ́ ọ̀hún náà títí di ọdún yìí. Ẹ̀wẹ̀, wọ́n tọ́jú rẹ̀ pamọ́ sí ọgbà àtúnṣe ilé tó wà ní Ìkòyí nígbà tó di ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2023, níbi tí wọ́n ní ó ṣubú nínú balùwẹ̀ eléyìí tí ó sì ṣèṣe ní ẹsẹ̀ rẹ̀. Èyí náà ló fi mú tí ò fi yọjú sí ilé ẹjọ́. Ẹ̀wẹ̀, lórí ilé ẹjọ́ ọ̀hún náà eléyìí tí ó wá yọjú sí ni ó tún ti ń bẹ̀bẹ̀ wípé òun ò hu irú wa láabi ọ̀hún náà tí wọ́n tún fi sún ìgbẹ́jọ́ ọ̀hún náà sí ọjọ́ 21 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ tó ń bẹ ní abúlé Manjo ní ìjọba ìbílẹ̀ Kaura ní ìpínlẹ̀ Kaduna, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní káwọ́ lérí fẹsẹ̀ janlẹ̀ lórí bí ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù mílíọ̀nù náírà bí ó ṣe ṣòfò nínú oko wọn látàrí àwọn ikọ̀ agbésùmọ̀mí Fúlàní darandaran eléyìí tí wọ́n bà èrè oko wọn jẹ́. Àwọn àgbẹ̀ ọ̀hún náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ láti ọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì Friday òní yìí, nígbà tí ìgbésẹ̀ ọ̀hún náà tí ó jẹyọ jáde ní abúlé ọ̀hún. Wọ́n ní àkọ́kọ́ náà ni yóò mú ibi pa àwọn agbègbè ọ̀hún náà. Ìkan lára àwọn àgbẹ̀ ọ̀hún náà tó jẹ́ àgbẹ̀ obìnrin Martina David tó jẹ́ màmá fún àwọn ọmọ mẹ́rin ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun dókòwò pẹ̀lú mílíọ̀nù 1 ó lé lẹ́sùn mẹ́ta ní orí oko òun, lórí oko tòmátò àti pòtétò eléyìí tí òun gbìn nínú oko òun kó tó di wípé àwọn Fúlàní darandaran wọ́n fi àwọn màálù wọn, wọ́n fi ba èrè oko òun náà jẹ́. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé oko pòtétò òun náà ni ó tó oko éékà 4 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó sì ti tó láti kó èrè oko ọ̀hún náà tí àwọn yóò sì bẹ̀rẹ̀ sí ní ta, tóun yóò sì jẹ èrè tí ó lé tí ó tó mílíọ̀nù 12 ó lé lẹ́sùn méje àti mẹ́jọ. Wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí òun náà ni ó bàjẹ́ ní agbègbè ọ̀hún náà. Àwọn ará agbègbè ọ̀hún náà ni wọ́n ti wá ń rawọ́ bẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí pé irú èyí ó dùn àfisẹ́yìn tí eégún fi sọ. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jọba lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú àti ètò alọ́lọ́kanòjọ̀kan láti máa darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22, YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa. A kú òpin ọ̀sẹ̀.
Audio Jungle.